Sẹ́rí tá a bá ń sọ nípa ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè wa, oríṣiríṣi omi ló ti kọjá o. Bẹ́ẹ̀ ni, nǹkan tí mò ń sọ ni pé oríṣiríṣi àkókò ló ti wá ló sì ti lọ. Ìdí ẹ̀ ni pé àkókò kan wà tó jẹ́ wípé nǹkan táwọn èèyàn máa ń sábà tẹnu mọ́ jù ó ní ìwà mímọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wípé Jésù ń padà bọ̀, nǹkan tó yẹ pé ó pọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ ìwàásù àwọn èèyàn nígbà yẹn nìyẹn. Ìgbà kan wà tó jẹ́ pé ọ̀nà àti dín àti nígbéga àti dọlọ́rọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni ó wọ́pọ̀ nínú nǹkan tí àwọn ènìyàn máa ń sọ, tí ọ̀pọ̀lọpọ̀ ìjọ tó jẹ́ pé wọ́n tẹnu mọ́ jù nígbà yẹn. Ìgbà kan tó wá wà tó jẹ́ wípé ọ̀rọ̀ bí ọ̀rọ̀ Sàtánì, bí ẹ̀mí òkùnkùn, bí pé èèyàn gba ìtúsílẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó fẹ́ jẹyọ gan lọ́pọ̀lọpọ̀ ní àwùjọ wa, pàápàá jùlọ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì nígbà kan náà. Sẹ́rí nǹkan tó máa ń ṣẹlẹ̀ ó ní wípé tí ìfihàn kan tàbí ìmísí kan bá ti wá fún ìránṣẹ́ Ọlọ́run kan nígbà míì, tó jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run yẹn wá tẹnumọ́ nǹkan yẹn débi wípé ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé ìránṣẹ́ Ọlọ́run yẹn tàbí tẹ́ bá ń gbọ́ nǹkan tí ìránṣẹ́ Ọlọ́run yẹn ń sọ, ẹ rò pé gbogbo nǹkan tó wà nínú Bíbélì nìyẹn. Gbogbo nǹkan tó tiẹ̀, gbogbo ẹsẹ̀ Bíbélì tẹ́ máa kà yóò kàn máa dàbí ìgbà wípé ó sọ nípa nǹkan yẹn ni. Fún àpẹẹrẹ ní ìsìn, ìgbà tó jẹ́ pé nǹkan táwọn èèyàn tẹnu mọ́ jù ó ní ọ̀rọ̀ bíi Sátánì, bíi ìtúsílẹ̀, bíi agbára òkùnkùn, bíi oríṣiríṣi àwọn nǹkan kan tí ọ̀pọ̀lọpọ̀ ń pè ní deliverance ministry. Àwọn tó wà lábẹ́ irú iṣẹ́ ìránṣẹ́ bẹ́ẹ̀ nígbà yẹn, tí wọ́n bá ka àwọn ẹsẹ̀ Bíbélì kan, àwọn ẹsẹ̀ Bíbélì tó jẹ́ pé ìgbà tí wọ́n kọ́ kò nǹkan tí wọ́n ní lọ́kàn kì í ṣe irú nǹkan tí à ń fi ṣètumọ̀ yẹn. Bẹ́ẹ̀ la máa fi irú àwọn ìtumọ̀ tó ó bá iṣẹ́ ìránṣẹ́ tí a rò pé Ọlọ́run pè wá fún, tá a máa fi ìtumọ̀ yẹn sí. Fún àpẹẹrẹ, èèyàn lè wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ tó ní í ṣe pẹ̀lú àwọn ìtúsílẹ̀, kó jẹ́ pé tí ẹni bẹ́ẹ̀ gan bá ka ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16 tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀, tó sọ pé Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọ̀run ibi rẹ̀ nìkan so fún ni pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ kó wọ́n bá ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Ẹ rí i pé ẹsẹ̀ tó jẹ́ pé a fi máa ń wàásù ìhìnrere fún yàn ni. Ṣùgbọ́n ẹni tó jẹ́ pé gbogbo nǹkan tó wà lọ́kàn rẹ̀ bíi deliverance, bíi deliverance, gbogbo nǹkan tó wà lọ́kàn ẹ̀, nǹkan tí ó rí nínú ẹsẹ̀ yẹn yóò yẹ̀ yín gan lẹ́nu. A sọ wípé à ǹjẹ́ rí i pé nínú ẹsẹ̀ yẹn Bíbélì sọ wípé ẹni tí ò bá gbà á yóò parun. Àwọn ẹ̀mí kan wà tó jẹ́ wípé èròǹgbà wọn ni pé wọ́n fẹ́ ká parun. Wà wá gbàdúrà pé gbogbo ẹ̀mí tó fẹ́ kí n parun, ó yẹ ẹ máa ṣubú ilẹ̀ kẹ́ máa kú. Ẹ rí wípé ó lo ẹsẹ̀ yẹn láti ṣe àtìlẹ́yìn fún nǹkan tó fẹ́ sọ, ṣùgbọ́n kò ń ṣe ìdí ẹ̀ tí wọ́n fi kọ ẹsẹ̀ yẹn nìyẹn. Ìdí ẹ̀ tí wọ́n fi kọ ẹsẹ̀ yẹn ó ní láti lè fi ìfẹ́ tí Ọlọ́run ní láti lè fi hàn wá gẹ́gẹ́ bí gbogbo ayé. Nítorí náà ìgbà míì wà tó jẹ́ pé tá a bá ti tẹnu mọ́ nǹkan jù, ó máa ń fẹ́ dàbí ìgbà pé wípé nǹkan yẹn nìkan ló wà nínú Bíbélì ni. Ṣùgbọ́n àwọn kan tó wá wà tó jẹ́ wípé tí wọ́n bá ti wá rí pa tẹnu mọ́ jù, wọ́n á wá bẹ̀rẹ̀ sí sọ àwọn nǹkan tó jẹ́ pé láti ṣe àtakò fún nǹkan yẹn, débi wípé àwọn náà tún wá ṣìnà, wọ́n rò pé bóyá kò sí òtítọ́ kankan nínú nǹkan tí ó ti wà nílẹ̀ nìyẹn. Nítorí náà àti rí wípé a dúró níbi tí Bíbélì ti dúró, a tẹ̀síwájú níbi tí Bíbélì ti tẹ̀síwájú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan tó jẹ́ pé ó máa ń ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ ni, nítorí pé ó ti ní nǹkan kan tí wọ́n ní lọ́kàn, ó sì ti ní irú iṣẹ́ ìránṣẹ́ táwọn sọ pé irú iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run gbé lé àwa lọ́wọ́ leléyìí o. Nítorí náà wọ́n á máa lo ẹsẹ̀ Bíbélì láti rí wípé wọ́n ṣe àtìlẹ́yìn fún àwọn nǹkan yẹn. Kí ló fà á tí mo fi lọ sínú gbogbo eléyìí? Ó ní wípé tá a bá fẹ́ sọ̀rọ̀ nípa Sàtánì ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ náà lè sọ wípé a ti máa ń gbọ́ ẹ̀kọ́ yín o, a sì mọ̀ wípé ẹ̀yin máa ń wàásù oore ọ̀fẹ́ Kristi gan o, pé àwọn tí wọ́n máa ń sọ nípa Sàtánì, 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 Sàtánì yẹn, wọ́n ò mọ Bíbélì rárá. Ẹ má jà rò báyẹn. Wọ́n tẹnu mọ́ nǹkan jù ni. Tí ìdí ẹ̀ mo ń sọ pé tá a bá ti ṣe àtẹnumọ́ nǹkan jù, ṣe rí àtẹnumọ́ ńgbà míì ó máa dàbí irọ́ nígbà tó bá yá. Á dàbí ìwà pé àṣírọ́ ni à ń pa fún wa látọjọ́ yìí, ṣùgbọ́n kì í ṣe pé irọ́ ni à ń pa fún yín látọjọ́ yìí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan kan wà, àkórí ẹ̀kọ́ kan wà tó yẹ pé wọ́n tẹnumọ́ jù ni. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Tá a bá wá ń sọ̀rọ̀ nípa Sàtánì nísìn, wọ́n sọ pé ẹlòmíì tẹ̀ lérò pé bóyá Bíbélì ò sọ nǹkan nípa Sàtánì. Oríṣiríṣi nǹkan Bíbélì sọ nípa Sàtánì o. Ó kàn jẹ́ wípé ibi tá a ti kọ́ ẹ̀kọ́ nípa nǹkan tí Bíbélì sọ nípa Sàtánì, a gbọ́dọ̀ jẹ́ kó jẹ́ ọ̀dọ̀ Sàtánì gan fúnra rẹ̀. Kí ni nǹkan tí mò ń sọ? Ò ní pé sẹ́yìn pé láyé ìgbà kan wà tó jẹ́ wípé Ó fẹ́ wọ́pọ̀ nínú ìjọ Ọlọ́run tó jẹ́ pé bóyá àwọn tó yẹ pé wọ́n ti wà nínú ẹgbẹ́ òkùnkùn rí, tàbí bóyá wọ́n wà nínú ẹgbẹ́ àjẹ́, wọ́n sọ pé àwọn emèrè làwọn, àwọn sọ pé àwọn oṣó làwọn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó jẹ́ pé wọ́n á sọ pé ẹlòmíì tẹ̀lé sọ pé òun ni igbákejì Sàtánì. Àti rí àwọn tó yẹ pé wọ́n sọ pé ìgbà táwọn ń lọ ṣèpàdé báyìí, nínú omi làwọn tí ń lọ ṣèpàdé, oríṣiríṣi àwọn ẹlòmíì sọ pé nínú igi làwọn tí ń ṣèpàdé. Kò ń ṣe pé bóyá mò ń sọ pé àwọn nǹkan yẹn pé bóyá kò ń ṣe ìrírí wọn nígbà tí wọ́n wà nínú ẹgbẹ́ òkùnkùn, ṣùgbọ́n nígbà tí wọ́n bá kúrò ńbẹ̀ yẹn, tí wọ́n bá gba Jésù lólúwa àti olùgbàlà wọn, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ wípé wọ́n máa ń wá, a máa ń pè wọ́n wá sínú ìjọ. Láyé ìgbà yẹn ni wọ́n ò fi bẹ́ẹ̀ pọ̀ mọ́ ní ìsìn, tó yẹ pé wọ́n pè wọ́n wá sínú ìjọ, bóyá ìsọjí ni, wọ́n á sọ pé ẹni báyìí báyìí ó jẹ́ bóyá ògbóǹtarìgì ni, tàbí ó jinlẹ̀ gan nínú ẹgbẹ́ òkùnkùn tẹ́lẹ̀, ní ìsìn ó ti wá gba Jésù. Wọ́n á máa sọ oríṣiríṣi nǹkan fún wa nípa nǹkan tójú àwọn rí, nípa pé táwọn bá fẹ́ ṣèpàdé báyìí, àwọn lọ sínú omi ni o. Tẹ́ bá dé inú omi, ìlú ńlá gidigidi gan ló wà ńbẹ̀. Tẹ́ bá rí bí Sàtánì ṣe jókòó wájú báyìí, tẹ́ bá rí oríṣiríṣi, wọ́n máa sọ oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ làwọn èèyàn náà máa ṣe ah ah ah. Ṣé mọ̀ wípé téèyàn bá fẹ́ kọ́ nípa Sàtánì, èèyàn yìí kọ́ láti ẹnu irú àwọn bẹ́ẹ̀. Ìdí ẹ̀ ni wípé nǹkan tí ojú wọn rí nígbà tí wọ́n wà ní abẹ́ ìgbèkùn Sàtánì yẹn, àwọn nǹkan tó jẹ́ pé Sàtánì fi hàn wọ́n tó sì sọ fún wọn ni. Àbẹ́mọ̀ ẹ sì mọ̀ pé Sàtánì tá à ń sọ yìí kò lágbára láti sòótọ́. Ìṣòro àkọ́kọ́ Sàtánì ní ni pé kì í sọ òótọ́. Nǹkan tí Sàtánì bá ti sọ báyìí, ẹ sáà gba ìdàkejì rẹ̀ gbọ́, nítorí pé Bíbélì sọ fún wa wípé onírọ́ ni láti bẹ̀rẹ̀. Nítorí náà, tá a bá fẹ́ kọ́ nípa Sàtánì, a ní béèrè lọ́wọ́ rẹ̀ gangan pé kó sọ fún wa nípa tiẹ̀, torí pé tá a bá ń tẹ́tí sí àwọn tó jẹ́ pé ó ti fi ẹ̀tàn tàn jẹ tẹ́lẹ̀ kí wọ́n tó wá sọ́dọ̀ Kristi, à ń gbàgbọ́ nínú ẹ̀tàn tó ti fi tàn wọ́n jẹ. Gbogbo nǹkan tí wọ́n rí yẹn, ẹ̀tàn tí Sàtánì fi tàn wọ́n ni. Àfi tá bá máa sọ pé Sàtánì máa ń sòótọ́ lóko, eléyìí tí Bíbélì ò kọ́ wa. Nítorí náà, tá a bá fẹ́ mọ̀ nípa Sàtánì, á ṣàyẹ̀wò nǹkan tí Jésù sọ nípa rẹ̀ àti nǹkan tí àwọn ọmọ ẹ̀yìn Jésù, nǹkan tí wọ́n sọ nípa rẹ̀. Ṣé nínú àwọn ẹ̀kọ́ Jésù, a lè rí àwọn nǹkan kan tá a lè dìmú nípa Sàtánì, nípa ìhà tí Jésù kọ sí àwọn nǹkan kọ̀ọ̀kan tó ṣẹlẹ̀ nígbà tó lé ẹ̀mí èṣù jáde. Ẹ jẹ́ á wo àpẹẹrẹ rẹ̀ báyìí. Máa ka ìwé Máàkù. Ẹ jẹ́ n kàwé Máàkù orí 5. Ẹsẹ̀ tí mo fẹ́ kà gùn díẹ̀, nítorí náà mo fẹ́ ká máa fọkàn bá lọ tàbí ká tiẹ̀ sí Bíbélì wa ká máa tẹ̀lé mi mo ṣe ń ṣe ẹ̀kọ́ yìí. Gẹ́gẹ́ mo ṣe ń ka ibi tí mò ń kà yìí. Ó ní wọ́n sì wá sí apá kejì òkun ní ilẹ̀ àwọn ará Gádárà. Nígbà tí ó sì ti inú ọkọ̀ jáde lójú kan náà, ọkùnrin kan tí ó lé ẹ̀mí àìmọ́ pàdé rẹ̀. Ó ń ti ibi ibojì jáde wá, ẹni tí ó ní ibùgbé rẹ̀ nínú ibojì. Kò sì sí ẹni tí ó lè dè é, kò sí, kì í ṣe ẹ̀wọ̀n. Nítorí pé nígbà púpọ̀ lè à ń fi ṣẹ́kẹ́ṣẹkẹ̀ àti ẹ̀wọ̀n dè é. Ó sì ń dá ẹ̀wọ̀n náà méjì. A sì dá ṣẹ́kẹ́ṣẹkẹ̀ wẹ́wẹ́, bẹ́ẹ̀ ni kò sí ẹnìkan tí ó lé agbára láti ṣe é rọ̀. Àti nígbà gbogbo lé ọ̀sán àti lé òru, ó wà lórí òkè àti nínú ibojì. A máa kígbe, a sì máa fi òkúta pa ara rẹ̀ lára. Ṣùgbọ́n nígbà tí ó rí Jésù lé òkèrè, ó sáré wá, ó sì forí balẹ̀ fún un. Ó sì ń kígbe lé ohùn rara wípé, kí ní ṣe tèmi tìrẹ, Jésù, ìwọ ọmọ Ọlọ́run ọ̀gá ògo? Mo fi Ọlọ́run bẹ̀ ọ́ kí ìwọ kí ó má ṣe dá mi lóró. Nítorí tí ó wí fún un pé, jáde kúrò lára ọkùnrin náà, ìwọ ẹ̀mí àìmọ́. Ó sì bí léèrè pé, orúkọ rẹ? Ó sì dáhùn wípé, Léjíónì lé orúkọ mi, nítorí àwa pọ̀. Ó sì bẹ̀ ẹ́ gidigidi pé kí ó má ṣe rán wọn jáde kúrò ní ilẹ̀ náà. Agbo ọ̀pọ̀ ẹlẹ́dẹ̀ kan sì wà níbẹ̀ tí ń jẹ lẹ́bàá òkè. Gbogbo àwọn ẹ̀mí èṣù bẹ̀ ẹ́ pé, rán wa lọ sínú àwọn ẹlẹ́dẹ̀ kí àwa kí ó lè wọ inú wọn lọ. Lọ́gán Jésù sì jọ̀wọ́ wọn. Àwọn ẹ̀mí àìmọ́ sì jáde, wọ́n sì wọ inú àwọn ẹlẹ́dẹ̀ lọ. Agbo ẹlẹ́dẹ̀ sì tú pù, wọ́n sì súré ní gẹ̀rẹ́gẹ̀rẹ́ lọ sínú òkun. Wọ́n sì tó ìwọ̀n 2,000, wọ́n sì kú sínú òkun. Àwọn tí ń bọ wọ́n sì sá, wọ́n sì lọ ròyìn ní ìlú ńlá àti ní ilẹ̀ náà. Wọ́n sì jáde lọ, wọ́n sì wo ohun náà Tí ó ṣe nínú ìtàn yẹn, nǹkan tá a rí ń bẹ̀ ò ní pé ẹ rí i pé nígbà tí Jésù Kristi tó fẹ́ lé ẹ̀mí èṣù jáde, ó béèrè, ó ní pé kí ni orúkọ rẹ? Ẹlòmíì á sọ wípé ẹ̀hẹ́n, ṣe rí báyẹn, Jésù béèrè orúkọ ẹ̀mí èṣù, ṣùgbọ́n ṣé ẹ̀ẹ̀kan tí Jésù Kristi lé ẹ̀mí èṣù jáde nínú Bíbélì lélẹ̀? Kì í ṣe ẹ̀ẹ̀kan, ọ̀pọ̀lọpọ̀ ọ̀gbà ni, ṣùgbọ́n ẹ̀ẹ̀kan péré tá a rí lélẹ̀ tó jẹ́ pé ó béèrè orúkọ wọn. A ó sì rí wípé nígbà tó béèrè orúkọ ẹ̀mí èṣù yẹn, kí ni ẹ̀mí èṣù yẹn dá lóhùn? Ó ní líjíọ́nì. Líjíọ́nì kò kì í sorúkọ, àkójọpọ̀ àwọn ẹ̀mí èṣù ló fi pe ara tó jẹ́ bí ìgbà téèyàn bá sọ wípé kí lorúkọ rẹ, tí ẹnìyẹn wá sọ pé apọ̀ ẹgbẹ́ ni wá. Sẹ́wọ̀n pé àní sọ wípé apọ̀ ẹgbẹ́ ni wá lorúkọ ẹni yẹn? Nǹkan tẹ́ni yẹn ń sọ ni wípé apọ̀ kò ń ṣe ẹnìkan ló wà níbí, ẹgbẹ́ ni wá. Nítorí náà líjíọ́nì yẹn ó túmọ̀ sí pé àkójọpọ̀ àwọn ẹ̀mí èṣù. Nítorí náà síbẹ̀síbẹ̀ àwọn ẹ̀mí èṣù yẹn náà wọn ò sọ orúkọ wọn. Eléyìí ló ń sọ fún wa wípé láti mọ àwọn orúkọ ẹ̀mí èṣù tá a bá ń lé ẹ̀mí èṣù jáde, tàbí bóyá à ń jagun ni o, tàbí ohunkóhun tó bá wù ká máa ṣe, orúkọ àwọn ẹ̀mí èṣù kò ṣe pàtàkì, pàápàá jùlọ àwọn orúkọ tó yẹ pé a rí nínú Bíbélì. Tí àwọn èèyàn bá ń ṣe ìtúsílẹ̀, tí wọ́n bá ń dárúkọ oríṣiríṣi àwọn ẹ̀mí èṣù bẹ́ẹ̀, àwọn orúkọ tá a rí nínú Bíbélì, ó yẹ kó máa yà yín lẹ́nu, kó sì máa kọ yín lóminú pé níbo ni wọ́n ti rí irú àwọn orúkọ báyìí. Ǹjẹ́ Jésù ló sọ fún wọn? Ǹjẹ́ ẹ̀mí mímọ́ ló sọ fún wọn wípé orúkọ ẹ̀mí èṣù lélẹ́yìí o? Nítorí pé èkínní, a ti rí wípé a nílò orúkọ ẹ̀mí èṣù láti lé ẹ̀mí èṣù jáde. Jésù sì sọ fún wa pé ó ní pé àmì wọ̀nyí ni ó máa tẹ̀lé àwọn tí ó bá gbàgbọ́, pé ní orúkọ ni wọ́n lé ẹ̀mí èṣù jáde. Nítorí náà Jésù retí pé nǹkan tá a máa ṣe ni. Ṣùgbọ́n nínú ìtàn yìí a rí wípé láti mọ orúkọ wọn kì í ṣe nǹkan tó ṣe pàtàkì, torí pé Jésù Kristi ìbá ti dá wọn lóhùn pé àá, kí ni nǹkan tó ń sọ wípé ẹ pọ̀, àní kó sọ orúkọ rẹ fún mi, wípé kó lè mọ orúkọ wọn, kó lè lé ẹ̀mí èṣù jáde, pé Jésù ò béèrè nǹkan kan mọ́ lẹ́yìn ìgbà yẹn, nítorí pé kò nílò orúkọ yẹn láti lé ẹ̀mí èṣù jáde. Nǹkan tó tí ìtàn yẹn fi hàn wá nìyẹn, kì í ṣe nǹkan kan péré tá a rí ń bẹ̀ nìyẹn. A tún rí wípé nígbà tí Jésù Kristi fẹ́ lé àwọn ẹ̀mí èṣù yẹn jáde, wọ́n sọ fún wọn bẹ́ẹ̀, wọ́n sọ wípé kó lé àwọn lọ sínú agbo ẹlẹ́dẹ̀. Eléyìí ló ń sọ fún wa wípé nǹkan tí ẹ̀mí ó lè dàpọ̀ mọ́ ti ara. Ìyẹn ni wípé nǹkan tí ẹ̀mí lè gbé inú nǹkan tó jẹ́ ti ara. Ìyẹn ò wá sọ wípé tá a bá ti rẹ́lẹ́dẹ̀, ẹlòmíì ó sọ pé ẹ̀hẹ́n, nǹkan tí mò ń sọ nìyẹn. Ṣe pé Bíbélì sọ pé agbo ẹlẹ́dẹ̀, àwọn ẹlẹ́dẹ̀, tẹ́ bá ti rí bíkíbi tí ẹlẹ́dẹ̀ bá wà, ẹ̀mí èṣù ló wà nù wọn o? Rárá. Nǹkan tí Bíbélì ń jẹ́ ká mọ̀ ò ní wípé ìṣẹ̀dá àwọn ẹ̀mí òkùnkùn ni pé wọ́n nílò ibì kan láti máa gbé. Ìdí ẹ̀ nìyẹn tó sọ pé kí wọ́n ó rán òun lọ sínú agbo ẹlẹ́dẹ̀. Nítorí náà nǹkan tí mo fẹ́ fi hàn wá ò ní wípé nínú bí Jésù Kristi bó ṣe lé ẹ̀mí èṣù jáde, a rí kọ́ńbẹ̀ wípé kì í ṣe dandan ká mọ orúkọ àwọn ẹ̀mí èṣù. Èkínní. Èkejì ò ní wípé a rí wípé àwọn ẹ̀mí òkùnkùn wọ́n lè gbénú nǹkan tó jẹ́ ti ara, ṣùgbọ́n ìyẹn ò wá sọ wípé bóyá irú ẹranko kan wà tó jẹ́ wípé tá bá rí ẹranko yẹn, tá bá rí ẹranko yẹn, ẹ̀mí èṣù wà. Ẹlòmíín wà tó yẹ pé kò lè, tó bá ti rí olóńgìní báyìí, gbogbo àyà rẹ̀ ni ó fò lọ, nítorí pé ìrètí ẹ̀ ni wípé, torí pé nǹkan tó wà lọ́kàn ẹ̀ ni wípé ẹ̀mí èṣù ó ń gbénú àwọn ológìní. Wọn ká ológìní tó dúdú, ẹ̀mí òkùnkùn nìyẹn, àwọn àjẹ́ náà wà ń bẹ̀. Rárá, ẹ̀mí òkùnkùn lè gbénú nǹkan ti ara, ṣùgbọ́n ìyẹn torí pé ẹ̀mí òkùnkùn tá à ń sọ yìí, tó yẹ pé bóyá àwọn ẹranko kan wà tó jẹ́ pé a sọ pé irú ẹranko báyìí ẹ̀mí òkùnkùn ló ń gbénú ẹ̀ ni. Tá a bá ń sá fún àwọn ẹranko yẹn, ó yẹ ká máa sá fún àwọn èèyàn náà, torí pé ẹ̀mí òkùnkùn lè gbénú ènìyàn náà. Tá a bá ti rí àwọn èèyàn náà, ó yẹ ká sá lọ ni, torí pé ènìyàn lélẹ́yìí o, ẹ̀mí òkùnkùn mọ́ a ti mọ̀ pé ẹ̀mí òkùnkùn lè gbé inú ènìyàn. Nítorí náà à ń sọ pé kò sínú nǹkan tí ò lè gbé, ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ̀ wípé kì í tiẹ̀ ṣe fún wa gan gẹ́gẹ́ bí onígbàgbọ́ láti bẹ̀rù wọn, nítorí pé Jésù Kristi nípa ikú àtàjíǹde rẹ̀ ó ti fún wa ní ìṣẹ́gun. Ẹ gbọ́ nǹkan tí Bíbélì sọ ni, ó ní pé ẹni tó ti gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn tí ó sì ti mú wa wá sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.